Oh yes, Ọlọ́run àwọn ọmọ ogun ṣòun ńlá fún wa. Nítorí náà ni àwa ṣe ń yọ̀, àwa yìn ọ́, a sọ pé ó ṣeun lórí ìjọ Kérúbù àti Séráfù. Hallelujah! It's 100 years existence of Cherubim and Seraphim Church worldwide. Ó pé 100 ọdún tí bàbá wa St Moses Orímọládé ti dá ẹgbẹ́ Kérúbù àti Séráfù sílẹ̀. Wàyí o, ní ìjọ All Nations C&S Church Aládùúrà ṣe ń pe gbogbo ènìyàn síbi àjọyọ̀ náà tóun ti ìpàgọ́ ìjọ wọn ti ọdún yìí. Àkòrí: kó má ṣe sí ìyapamọ́, ọkàn kan pẹ̀lú ohùn kan. Gẹ́gẹ́ bá a ti fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé Kọ́ríńtì kínní orí 1 ẹsẹ̀ 10, bẹ̀rẹ̀ láti ọjọ́ 22, 22nd, lọ́jọ́ 24, 24th of October 2025, nínú gbọ̀ngàn ilé ìjọsìn wọn tó wà ní nọ́mbà 7 Ogosioni Avenue, Abẹ́sàn Housing Estate, Ìpájà, Lagos. Olùgbàlejò àgbà, Bàbá Aládùúrà Ọlọ́runfẹ́mi Èjìdé, tí wọ́n jẹ́ olùdásílẹ̀ All Nations C&S Church Aládùúrà, Reverend Prophet Alinson Ogunbanjo Májẹ̀mú, Acting President, All Nations C&S Church Aládùúrà, Reverend Ajayi Joseph Ọládìpọ̀, General Secretary, pẹ̀lú ogunlọ́gọ̀ àwọn olórin ẹ̀mí jàǹkànjàǹkàn tó fi mọ́ eré orí ìtàgé lóríṣiríṣi. Tágbára Ọlọ́run yóò sì máa fọ̀hún láti já ìdè, túdè, gbanilà, wónísàn àti láti dá gbogbo ìkólọ rẹ padà. Máṣáláìwá sí C&S Worldwide Centenary Celebration and Convention 2025 tí ìjọ All Nations C&S Church Aládùúrà. Ẹ máa bọ̀ kájọ ṣe. Fún ìtọ́ni tòun àlàyé lẹ́kùnrẹ́rẹ́ sí, ẹ máa pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08034890059 tàbí 08053087756. Jésù lolúwa.